ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به، بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم، وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن تمسك بهديه إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dá ọpẹ́ fún Ọlọ́run, a ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run, a gbé ògo fún Ọlọ́run, ọba àṣọ, ọba alágbára, ọba tí ò pé méjì, ọba àrà, ọba tó ṣe wípé bó bá ṣe kò sẹ́ni tí ó bí bí èmi àti rẹ bá ṣe ní agbára tó, bàbá ṣe bí a bá rò wípé ẹ̀dá ò lè bí wá, bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀dá kan ò bá lè bí wá, ẹni tó ní agbára lórí gbogbo ẹ̀dá ó lè bí wá ní èyí tí a bá ṣe nílé ayé, àtàsì padà lọ jábọ̀ ẹ̀ fún ní ìjọ kẹyìn. Ọmọ orí fọlọ́hun náà ní gbogbo èyí tó ṣe nínú ọ̀rọ̀ wa. Àwa ṣe àsàlátù tó pọ̀ tìyàntìyàn fún aṣíwájú gbogbo ẹ̀dá, ẹni tí Ọlọ́run gbé dìde pé kí ó máa jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáríjọ ayé pápátá. Lọ́ba àmúládá àsàlátù náà lọ́ba nígboro Mẹ̀dínà, àtọwọ́ àtàwọn sàhábà àtàwọn ìyàwó rẹ̀ àti gbogbo aráalé ànábì àti gbogbo àwọn tó ṣe wípé wọ́n máa tẹ̀lé sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam títí di ijọ́ kẹyìn. Àdápadà oore tí ń bẹ ń bẹ kọ́lọ́hún kó ṣe ní tèmi àti rẹ tó ń gbọ́ mi lákòókò yìí, láwa tó ṣe wípé a fẹ́ràn láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́hun àti pé láti máa múṣẹ. Akíra wa kí a kú ọ̀rọ̀ ẹ̀sìn, kí a kú ọ̀rọ̀ bí Ìsìláàmù ó ṣe ní ìlọsíwájú. Èyí tí a mú wálé nì tí a bára wa sọ, tá a pera wa sí àkíyèsí nípa rẹ̀, òun náà ni tí a mọ̀ sí ahmiyatu salati fi hayatil Muslim. Yẹn ni pé kí ni pàtàkì ìrun kíkí, kí ni ìrun náà ń gbé ṣe Nínú ìṣẹ̀mí ọmọ mùsùlùmí, níbi ìmáa lò gbésí ayé ọmọ mùsùlùmí. Kí lè importance ìrun náà nínú ìṣẹ̀mí ilé ayé wa tá ń lò lọ? A lè máa pè yẹn ní mùsùlùmí ká má bàrún kíkí lọ́dọ̀ rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ kẹ́kàn gborúkọ rùsẹ́rí lásán. Èmi ni Abdullatif, èmi ni Abdulrahman, èmi ni Abdulrazak, èmi ni Fatima, èmi ni Zainabu, èmi ni Amina. Tó sì jẹ́ pé ká máa wá gbé àwọn orúkọ yìí rù kọ́ máa bá ìrun kíkí lọ́dọ̀ wa. Irú ìṣẹ̀mí wo nìyẹn? A sọ fúnra wa nípa rẹ̀ pé kí ni kókó Islam, kókó ìrun kíkí, kí ni pàtàkì ẹ̀ ní ìṣẹ̀mí ọmọ mùsùlùmí. Torí bàbá ní èèyàn ń jẹ́ mùsùlùmí, a gbọ́dọ̀ bá ìrun kíkí lọ́dọ̀ rẹ̀. Torí ìrun kíkí tí a wí, òun ni tó ṣe wípé awwalu ma yuhasabu bihil abdu yawmal qiyama as-salat. Ìka àkọ́kọ́ tí wọ́n bi èmi àti rẹ nípa rẹ̀ nígbà tí wọ́n bá ní kí wọ́n ṣèṣirò iṣẹ́ wa yawmal qiyama, níjọ́ kẹyìn, jọ́ àjíǹde, jọ́ tọ́lọ́hun gbé èmi rẹ àti èmi àti rẹ tọ́lọ́hun gbé wa dìde. Ìka àkọ́kọ́ tí wọ́n bi wá ni wípé as-salat, ìrun kíkí. Fa in salahat, bí ìrun yìí bó bá dá, tó bá pé, salaha sa'iru amalihi, gbogbo ohun tó kù lẹ́yìn ìrun léyìí tọ́lọ́run rán wa ní àìpé ẹ̀kẹ́ á ṣe láwọn iṣẹ́ lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi, gbogbo ẹ̀ náà yóò dáa, yóò lálàáfíà. Wa in fasadat, àmọ́ bàbá wa rí i pé ìrun yìí, à ìrẹ́ lágbájá ó rí ìrun náà kí gẹ́gẹ́ bá ṣe ní kò kí ìrun ewọ́, fasada sa'iru amalihi, gbogbo iṣẹ́ yòókù pápátá òun náà bàjẹ́, òun náà wó. Bàbá fìfẹ́ lọ jẹ́ Ọlọ́run ní pé bí ò bá sí ìrun lórí ọ̀rọ̀ wa, kí a gbélé ayé ṣe ń gbà náà? Èwo la wá ṣe nílé ayé? Tó bá sì rí wípé ìrun wa ò lálàáfíà, àárí ìrun náà kì í gẹ́gẹ́ bó ṣe yẹ, ó wá dòjọ́ náà ìrun wó. Bí ìrun bá sì ti wó yẹn, ká mọ̀ pé gbogbo iṣẹ́ tó lúwa rẹ̀ gbélé ayé ṣe, òun náà ti ṣe kí ni, òun náà ti ṣubú. Fasọ́làtù, ìrun tí a wí, a'zamu arkanil Islam, òun ní tó pàtàkì tó tóbi jù nínú àwọn òpó Islam. Wa hiya rukun asasi, òun náà ni òpó kan tó fẹsẹ̀ múlẹ̀. Bá a bá ti wá rí tó pé yẹn bá ti wá wó, a jẹ́ pé kí ni gbogbo ohun tí a máa lérí òpó yẹn, ẹni pé gbogbo iṣẹ́ tá a bá wá ṣe pápátá, gẹ́gẹ́ bí mo ṣe wí lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀ ṣe kí ni, òun náà gbogbo ọ̀ wó dànù tí ò sí àǹfààní kan tí a fẹ́ lò ń bẹ̀. Wa amúdùdín, òun náà ni òpó ẹ̀sìn. Ẹ̀rí, òun náà ni kí ni òpó ẹ̀sìn, ìrun táwí. Wa hiya silatu mubashara bayna al-abdi wa rabbi, òun náà ni tó so ẹrú àti Ọlọ́run, òun tó dà wọ́n pọ̀. Bí a bá ní ìṣòro kan Bá a ṣe wá sọ fún Ọlọ́run wípé ìrẹ́ Ọlọ́run, bá mi ká ìṣòro yìí kò, àfi kéèyàn ṣe kí ni, kéèyàn kọ́kọ́ lọ kírun fún Ọlọ́run náà. Irú ìrun yòówù tó lè jẹ́, ó lè jẹ́ tọrọ èèyàn àbí ó lè jẹ́ náfìlà. Ìrun yìí, látara ìrun yìí la fi ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Báwọn mùsùlùmí bá fẹ́ bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ìrun ní òkì ní ó fi bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Láwọn ẹ̀rí tí a mú wá lóríṣiríṣi tí ewu tí à ń wí yóò fi yé ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá fẹ́ bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ìrun yìí ni. Ìrun náà ta sì wá wí yìí, fardu ain. Kò sí wípé ẹ̀yin ọmọ, nígbà tí mo dé ló kó lọ́jà nísìnyí, ó rẹ̀ mí o, ẹ bá mi kí tèmi. Àbí nígbà tí mo dé kó ń biṣẹ́, ó rẹ̀ mí, ìrẹ́ lágbájá, ẹ bá mi kí tèmi. Kò sí ní tó jọ bẹ́ẹ̀ nínú Islam. Fardu ain, ẹnì kọ̀ọ̀kan ní ó kí tiẹ̀ títí di ẹjọ́ tí yóò lọ jọ́ Ọlọ́run nípè. Kò sí pé bá mi kí, bá mi ká yìí là, ó bá yá èmi náà ká lásàrì, bá mi kí magrib, tó bá yá èmi náà kí ìṣáì. Kò sí ní tó jọ bẹ́ẹ̀ nínú Islam. Ẹnì kọ̀ọ̀kan ní ó kí tiẹ̀. Òun náà sì tún ní òpó kan tó fẹsẹ̀ rinlẹ̀. Ẹgbà tí anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ń wí fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ra'sul Islam aw ra'sul amr al-Islam. Anabi sallallahu alayhi wa sallam ó ní ra'sul amr al-Islam wa amuduhu as-salat wa dhirwatu sanamihi al-jihad. Ànábì ní ìpìlẹ̀ gbogbo ọ̀rọ̀ pápátá, ìpìlẹ̀ gbogbo nǹkan pápátá, orí gbogbo nǹkan pápátá, Ànábì ní kí ni? Islam ni. Ó dàbí ilé, ilé náà lódidi Islam ni. But kí ló mú ilé yìí dání? Wa amúdùhù, àwọn báwo náà pé orígun ilé yìí, as-salat, òun náà ní kí ni? Ìrun. Wa zirwatu sanamihi, ẹ wá rí ohun tí ó jẹ́ kí ìrun yìí kó máa ní ìlọsíwájú, kí àbí Ìsìláàmù náà kó máa gbòòrò, kó máa tàn ká, kó máa ní ìlọsíwájú, kó máa ní àgbéga, òun náà ní kí ni? Aljihad, ká jà ogun sójú ọ̀nà Ọlọ́run. Kì í ṣe ogun tá à ń jà lénìí o. Èyí nìyà ó yẹ kó lè yẹ ní kọ̀ọ̀kan wa. Aljihad tòní yìí tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣe, pàtàkì jùlọ lórí ilẹ̀ àwọn èèyàn dúdú, báwọn kan ó dìde, àmọ́ bí a mùsùlùmí ni wọ́n, báwọn sì ṣe mùsùlùmí, tí wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn ènìyàn lórúkọ jihad. Èyí ní ṣe jihad tí Islam pa wá láṣẹ. Mùsùlùmí yìí pa ìnùsàn, ẹni tí ò jata tí ò jẹyọ̀, lórí orúkọ Islam. Jihad kọ́nu, kì í ṣe jihad táwọn wí inú. Kó yẹ ní kọ̀ọ̀kan wa. Àwọn tí ti ń ṣerú ẹ̀ kọ́ ló ń fọ̀nà mọ̀ wọ́n. Bó bá jẹ́ mùsùlùmí náà ni wọ́n, a kì í pa àwọn èèyàn lórí orúkọ Islam, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Lórí wípé wọn ò jata, wọn ò jẹyọ̀ láwọn ìlú sàn, ká máa kígbe orúkọ jihad, irú jihad táwọn wí kọ́nu. Naam, lànàbí ní rasul amr al-Islam, ìpìlẹ̀ gbogbo àwọn ọ̀rọ̀ pápátá, orí wọn pápátá, Islam ni. Wa amuduhu, kí ló mú àwọn nǹkan yìí dání? Kí ló jẹ́ kí àwọn nǹkan yìí kó lè fẹsẹ̀ rinlẹ̀? Lápèjúwe tí mo fún lẹ́ẹ̀kan yìí pé ilé bàbá malé kalẹ̀, àwọn òpó yìí láfi jẹ́ kí ilé ò múlẹ̀. Náà ni ọ̀rọ̀ ìrun kíkí nínú Islam. Bó bá jẹ́ mùsùlùmí, bó bá kírun, bó bá yìí máa kírun ìkíkí ti tòótọ́, Islam ẹ̀ ṣe kí ni? Owó ó kàn ń jó orúkọ mùsùlùmí lásán ni. Islam ẹ̀ ti ṣe kí ni? Ó ti wó. Ìmọ̀jẹ́ Abdullatif fún rẹ̀ ẹnu. Wa dhirwatu sanamihi, èyí tó máa jẹ́ kí Islam yìí kó máa gbòòrò, kó máa lọ sókè, kó máa fọ́nká, òun náà ni jihad. A sì ń tẹnu mọ́ pé jihad tá à ń wí yìí o, kì í ṣe jihad táwọn ènìyàn tó yá àwọn kan lódì tá a fi ń ṣèṣekúṣe ní ìgbésí ayé tí a ń lò lọ yìí, pàtàkì jùlọ àkókò tá a wà yìí. Jihad yẹn kọ́lẹ̀ Ọlọ́run sọ fún wa, lànàbí sọ o, a máa forúkọ Islam fi ṣèṣekúṣe, ká máa kígbe Allahu Akbar, ká máa wá ṣèṣekúṣe. Islam ò rán wa léyìí ni, Ọlọ́run ò rán wa o. Ọlọ́run kó bá wa ṣe àyè, kọ́lọ́run fọ̀nà máa àwọn ẹni tí ń ṣerú ẹ̀, wá jẹ́ mùsùlùmí náà ni wọ́n. Ìdán irú yìí òun náà ni kíni, lẹ́yìn ìgbà tí a bá ṣe kíni, a bá ṣe shahadatain, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Bí yàn bá ti wá gbà pé òun jẹ́rìí pé kò sí ọba kan tá a lè máa jọ́sìn fún àfọ Ọlọ́run, tó sì ti wá jẹ́rìí pé dájúdájú Anabi Muhammad ńkọ́ o, sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ni, kì í ṣe ọmọ Ọlọ́run. Ohun tó kàn tábí eléyẹn ni pé ǹjẹ́ òun kírun báyìí? Òun ṣe kí ni? Ǹjẹ́ òun kírun báyìí? Òun ló kàn tábí irú ẹni bẹ́ẹ̀. Bí wọ́n bá ti pe gbólóhùn méjèèjì, ohun tí a tún máa wádìí lọ́dọ̀ ẹ̀ ni pé ǹjẹ́ òun kírun? Ẹ̀rí, nítorí ìmáa kírun yẹn òun ni ó jẹ́ kí ká dọmọ ọ̀yá pẹ̀lú rẹni tó pe gbólóhùn méjèèjì yìí. Èyí tó fi tẹ̀lé òun náà ni as-salatu, ìrun kíkí. Bó bá sì wá ń kírun gẹ́gẹ́ bó ṣe yẹ, ó ti ṣe kí ni? Ó ti di ọmọ ìyá wa nínú ẹ̀sìn. Báwo ni Suratu Tauba, nígbà tí Ọlọ́run ń sọ ọ̀rọ̀ tí bọ́rọ̀ ẹ bọ̀, A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní fa in tabu, lọ́n sọ bẹ́ẹ̀ fún Anábì Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ẹni tó ń pè sójú ọ̀nà èmi Ọlọ́run yìí, fa in tabu, bọ́bá náà ò ṣẹbọ mọ́, àwọn òwò orogún fọlọ́run mọ́, àwọn ó ṣe kí ni? Àwọn ti wà rẹ́dì láti máa tẹ̀lé òfin Ọlọ́run, láti máa tẹ̀lé òfin Islam, láti máa mú lò. Wa aqamu ssalat, tó sì ṣe kí ni? Tó sì wá ń gbé ìrun dúró, wọ́n ń kírun lákòókò rẹ̀ pẹ̀lú àwọn májẹ̀mú rẹ̀. Wa ata'u zakat, tó sì wá ń yọ zaka. Fa ikhwanukum fid din, Ọlọ́run ní wọ́n ti di ọmọ ìyá yín nínú ẹ̀sìn. Ní pé o lè máa jẹ́ Abdulrahman, Abdulrazak, kìnìkan, Fatima, Zainabu, Memuna lórí orúkọ lásán, ká má bá ìrun kíkí nínú ìgbésí ayé rẹ̀, sì pèrè ní mùsùlùmí. Ó ṣe kí ni? Ó pèrè ní mùsùlùmí, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ó bá ti wá ń kírun yẹn àti dọmọ ìyá. Bàbá bá ìrun kíkí, nítorí ńgbà míì àwọn ọ̀kan náà máa wí lẹ́nu wọn wípé ẹ báwo ló ń pè é, bá níyàn bá ti da, bá níyàn bá ṣe kiri, bá níyàn bá ti da, ìyókù kò sí problem. Irun kíkí ṣe ọ̀rọ̀ èèyàn, Kò important, ìsọkúsọ ni, ìwíkúwìí ni. Ìrun yìí láfi mọ̀ pé mùsùlùmí ni ẹ́. Lẹ́yìn ìgbà tó bá ti pe gbólóhùn méjèèjì tó fi ń jẹ́rìí pé kò sọ́ba kan táwọn jọ́sìn fàfọ́ Ọlọ́run, tó sì jẹ́rìí pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ni, ìrun ló kàn. Àmọ́ ká máa wí lẹ́nu ara wa pé bọ́kàn bá ti má ọ̀kan lẹ́sìn, bọ́kàn bá ti má ìrun yẹn kì í ṣe dandan. Ẹ̀rì kò sí ní tó jọ bẹ́ẹ̀. Bàbá sì wá wò, walam takhlu shari'ati mursalin minha. Gbogbo àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tọ́lọ́run rán wá lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Bàbá wo nínú gbogbo tọ́lọ́run gbélé wọn lọ́wọ́ pé kí wọ́n bá fi jíṣẹ́ fún àwọn ènìyàn, á rí irun kíkí mẹ́. Bó bá tẹ̀ wá já sí wípé kì í ṣe ìrun kan náà lákì, àbí bí ànábì Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe gba tiwa wá ni àwọn gba tàwọn tí Ọlọ́run rán sí wọn wá. Ẹ̀hún tá a fẹ́ múlò ń bẹ̀ ni pé Ọlọ́run rán àwọn náà yìí pé kán sọ fún àwọn ìjọ wọn yìí pé kán ní kán kírun fún òun Ọlọ́run. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán ànábì Muhammad sallallahu alayhi wa sallam yìí pé máa wí fún àwọn ìjọ rẹ wípé àníṣe akíìmù sọ̀lá, pé kán kírun, kán gbèrún dúró lákòókò rẹ̀ pẹ̀lú àwọn májẹ̀mú rẹ̀. Lam takhlu shari'atu mursalin minha. A rí pé gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run bá tọ́lọ́run ránṣẹ́ lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, Ọlọ́run pa wọn láṣẹ pé kí wọ́n máa sọ fún àwọn ìjọ yín pé kí àwọn náà ò kírun. Irun yìí, as-salatu taftahu lil musalli bawabata littisali ma Allahi tabaraka wa ta'ala. Irun yìí ni ó ṣílẹ̀kùn ìmá ní àbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ìmá ní contact pẹ̀lú Ọlọ́run, ìmá fẹ́ sọ̀rọ̀ fọ́lọ́run. Irun yìí ni arakati irun fi jẹ́ nǹkan pàtàkì fọ́mọ Ádámà, fọ́mọ mùsùlùmí nínú ìgbésí ayé rẹ̀. Àkànni bó bá fẹ́ bọ́ Ọlọ́run sọ̀rọ̀, wàá ṣe kí ni? Wàá kọ́kọ́ lọ kírun náà, wàá kọ́kọ́ yẹn náfìlà. Irun yìí la fi ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, irun yìí la fi ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo ọ̀rọ̀ ìgbà tó wá nínú ẹgbà wa Abu Huraira radiyallahu anhu, qala qala Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba òun wí báyìí pé qala ta'ala nínú hadisi kudusi, hadisi tó má, qasamtu salata bayni wa bayna abdi nisfaini wal abdi ma sa'ala. Ọlọ́run ní ìgbà tí anabi Muhammad sallallahu alayhi wa sallam ní Ọlọ́run ní ìgbà tí ẹrú mùsùlùmí bá fẹ́ kírun, ẹrú òun bá fẹ́ kírun, Ọlọ́run ní ìrun tó fẹ́ kí òun pín ìrun náà sí méjì. Ìrun táwọn wí bíi sọlá táwọn wí bíi àwọn afáàfin yé wa pé alfatiha, suratul fatiha, nígbà tí akírun bá fẹ́ bẹ̀rẹ̀ sí ń ka suratul fatiha yìí, torí pé kí ni? Torí la tuqba salatu biduniha, àìgbàrún kan wọlé nígbà tí a bá ti ké suratul fatiha. Ọlọ́run nígbà tí ẹrú tòun bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa ké, bẹ̀rẹ̀ sí máa kírun, ó fẹ́ bẹ̀rẹ̀ sí máa kírun tó sì bẹ̀rẹ̀ sí ka suratul fatiha, Ọlọ́run ní kíní yìí òun pín sí méjì, ìrun ìrọ̀bá ọ̀nà pé fatiha yìí òun pín sí méjì, apá kan máa jẹ́ ti ẹrú òun tó fẹ́ kírun yìí, apá kan máa jẹ́ ti tòun Ọlọ́run. Torí pé apá àkọ́kọ́ yẹn, ìdajì àkọ́kọ́ yẹn, ẹ̀yìn ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àgbéga ni. Ẹni tí fẹ́ kírun yóò máa gbé Ọlọ́run ọ̀gá, yóò máa gbé Ọlọ́run ọba, yóò máa gbéga, yóò máa ṣàfọ̀mọ́ fún Ọlọ́run nígbà tí bá ń ka suratul Fatiha yìí. Ọlọ́run ni wàlẹ̀ abdi masala, gbogbo ìdákejì àdúrà ni, ìmọ̀ ara ẹni ní rẹ̀ fọlọ́run ni. Ọlọ́run ní gbogbo ohun tí ẹrú tòun bá wí, Lákòókò yìí tí fi ń ka Suratul Fatiha yìí, òun ó fún wal abdi ma sa'ala, òun ó gbàdúrà rẹ̀. Fa idha qala al-abdu alhamdulillahi rabbil alamin, nígbà tí ẹrú bá bọ́ sí tó bá sọ Allahu akbar, tó ní alhamdulillahi rabbil alamin, Ọlọ́run máa sọ fún yín pé hamidani abdi, ẹrú mi ní dúpẹ́ fèmí Ọlọ́run, ní gbé mi Ọlọ́run bá ga, ní yìn mí lógo, ní ṣàfọ̀mọ́ fèmí Ọlọ́run. Irun tó bá ń kí Suratul Fatiha, tó bá ti ń wí báyìí, ń tọ́lọ́run máa sọ fún ẹ. Wa idha qala ar-rahman ar-rahim, bẹ́ẹ̀ni tí kí wọ́n tó bá tún sọ ar-rahman ar-rahim, Ọlọ́run máa sọ pé athna alayya abdi, àà ẹrú mi sẹ́ ń yìn èmi Ọlọ́run, ń gbé èmi Ọlọ́run bá tóbi, ń ṣe àgbéga fún èmi Ọlọ́run, ń gbé ògo fún èmi Ọlọ́run. Wa idha qala maliki yawmiddin, bó bá tó wá sọ pé maliki yawmiddin, Ọlọ́run máa sọ pé majjadani abdi, Ọlọ́run ẹrú mi ń gbé ògo fún mi, ìrìnà mi kàkí ẹ̀rí, ó ń sọ fún èmi Ọlọ́run pé èmi mọ tó bẹ́ẹ̀, èmi mọ tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ. Wa idha qala iyyaka na'budu wa iyyaka nasta'in, gbàtẹ́rù mi bá tún sọ pé iyyaka na'budu, ìrẹ́ láàmásì, ìrẹ́ ọ̀dọ̀ ìrẹ́ náà ni a ti máa tọrọ ìrànlọ́wọ́. Ọlọ́run máa sọ wípé hadha bayni wa bayna abdi, èyí tó wí yìí o láàrin tèmi pẹ̀lú ẹrú mi ni. A padà máa ṣàlàyé ẹ̀ nígbà tí a bá ń bá ìtumọ̀ ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam yìí lọ. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin wal aqibatu lil muttaqina wala udwana illa ala zalimin. Wassalatu wassalam ala rasulillahi amma ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí èyí tí à ń bá lọ nínú ọ̀rọ̀ wa pé ìgbà tí ẹrú bá sọ lérí ìrun tí ń ka Suratul Fatiha, torí gẹ́gẹ́ bí a ṣe wí lẹ́ẹ̀kan wípé bí èèyàn ka Fatiha kò ṣe kí ni, kò ní irun, bó o bá ti kà ó ní irun. Ẹ̀rí nígbà tí ẹrú bá sọ pé iyyaka na'budu wa iyyaka nasta'in, Ọlọ́run máa sọ fún ẹrú náà wípé hadha bayni wa bayna abdi, èyí tó béèrè yìí tó sọ yìí láàrin tèmi pẹ̀lú rẹ ni. Fa idha qala ihdina siratal mustaqim siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Nígbà tí ẹrú bá sọ kínní, Ọlọ́run máa sọ wípé hadha li abdi wa li abdi ma sa'al. Èyí yìí tó sọ o, àyè pé òun gba àdúrà rẹ̀, torí àdúrà ni létí òun wí. Ihdina siratal mustaqim, Ọlọ́run ṣe kí ni, fọ̀nà mà wá lọ́nà tó ṣe wípé tí ò sí kọ́lọ̀kọ́lọ̀, ọ̀nà tó ṣe kí ni, siratal mustaqim, tó jẹ́ ọ̀nà tẹ́rẹ́rẹ́, ọ̀nà tí òun ní Ọlọ́run ní kí á tọ̀, òun lè ànábì ní ká tọ̀, tó ṣe pé ọ̀nà tí ò sí rújú mẹ́, ọ̀nà tí ó mú wa wọ ilé ìdẹ̀ra, ọ̀nà tí ó mú ọ̀nà tá a tọ̀ tí a fi máa rí òfin Ọlọ́run náà mú lò, tí a fi máa tẹ̀lé ìlànà òjíṣẹ́ Ọlọ́run ọba. Àdúrà ni Ọlọ́run ní hadha li abdi, òun ti gbàdúrà rẹ̀, wa li abdi ma sa'al, gbogbo tí ó tọrọ níbi ihdina siratal mustaqim siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.
Ọlọ́run sọ pé kí ni? Hadha li abdi wa li abdi ma sa'al. Òun ti gbọ́, òun ti gba ẹ̀hún tí ó wí. Ẹ̀rí èrò kíkí, fassalatu shukrun li ni'amillahi ta'ala. Bó bá ń kírun, ìrẹ́ mùsùlùmí, òfin mọ oore fún Ọlọ́run ni, òfin dúpẹ́ oore fún Ọlọ́run ni lórí tọ́lọ́run ṣe fún ẹ. Ààrẹ àtàbí sọ pé èrò kíkí ó wà importance fọmọ nínú ìṣẹ̀mí ọmọ mùsùlùmí, ní ìgbésí ayé ọmọ mùsùlùmí. Bó bá ń kírun yẹn, òfin mọ oore fún Ọlọ́run ni. Tó ń kí lákòókò ẹ̀, òfin dúpẹ́ fún Ọlọ́run gbogbo ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún ẹ. Shukru li ni'amillahi ta'ala azza wa jal. Fassalatu a'zamu ma yu'abbaru bihi an shukri ni'amillahi ta'ala alayna. Èrò yìí òun ni tó fi tóbi jù tí a fi ń tara rẹ̀, a fi ń dúpẹ́ fún Ọlọ́run, a fi ń mórí fún Ọlọ́run gbogbo ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún wa. Bó bá ti ń kírun yìí, látara ìrun yẹn, wàá fi máa ṣe kí ni? Wàá máa dúpẹ́ fún Ọlọ́run gbogbo oore tọ́lọ́run ṣe fún ẹ. Ẹ̀yin ẹ̀ wò Anabi Muhammad sallallahu alayhi wa sallam, lamma an'ama Allahu alayhi, gbàtọ́ Ọlọ́run ṣe dẹ̀ra fún Anabi Muhammad, òjíṣẹ́ Ọlọ́run tí gbogbo wa ń tẹ̀lé, bifatihi Makka, gbàtọ́ Ọlọ́run ní kó rí Maka ọ̀ ní rọrùn, gbàtọ́ àwọn kèfèrí ti lé jáde, fatihi Makka tó kó àwọn sàhábà sẹ́yìn tó fẹ́ padà wọ̀lú Maka, ẹ̀rí tọ́lọ́run ti gbàdúrà rẹ̀, bádàrà ila shukuri hadhihi ni'matil kubra. Kí lànà bí kọ́kọ́ ṣe gbà tó wọ̀lú Maka? Ó ṣe kí ni? Ó wọ ilé ẹni tá a mọ̀ sí Ummi Hani bint Abi Talib, ọmọ Abi Talib. Ó wọlé rẹ̀ nígbà tó wọ̀lú Maka. Waqtasala wa salla, ànábì wẹ̀, ànábì wá ṣe kí ni? Ó wá ṣe kí ni? Salla samani rakaat. Ànábì wá yan náfìlà mélòó? Ó yan náfìlà 8. Shukran lillahi subhanahu wa ta'ala. Ànábì yan náfìlà yìí, ó fi ń ṣe kí ni? Ó fi ń dúpẹ́ fún Ọlọ́run. Ẹni pé èrò táǹkì yálà kó jẹ́ tó jẹ́ èyí tó jẹ́ ọ̀rọ̀ èèyàn ni àbí ànàwáfíìl ni, àfi ṣe kí ni? Àfi ń more fọ́lọ́run ni, àfi ń more fọ́lọ́run, àfi ń dúpẹ́ oore, àfi ń dúpẹ́ ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún wa. Mélòó mélòó la fẹ́ kà nínú ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún wa tá a lè dúpẹ́ rẹ̀ tán? Ànábì ò ṣe nǹkan méjì bàtà ànábì wọ ẹ̀bù ṣe, ànábì ṣe kí ni? Ànábì lọ yan náfìlà fọlọ́run, fi ń dúpẹ́. Ah, mo dúpẹ́ fún rẹ Ọlọ́run léyìí tó ṣe. Ara èyí tí ìrun kíkí, ara tí ìrun kíkí ń gbé ṣe nínú ìṣẹ̀mí ọmọ mùsùlùmí nù. Ẹ tún wà pé ká tún wá pèjúwe míì wá. Àní Mugira bun Shu'ba radiyallahu an, ẹgbà wáyé wá látọ̀dọ̀ Mugira ọmọ Shu'ba. Qala, ó ń sọ báyìí: qama an-nabiyyu sallallahu alayhi wa sallam hatta tawarramat qadama. Ànábì a máa yan náfìlà fọ́lọ́hun lọ́pọ̀lọpọ̀. Ànábì tọ́lọ́hun ṣe sọ pé kí ni, òun ti dárí ẹ̀ṣẹ̀ jì láwọn àṣìṣe rẹ̀ ní ètò ti ṣe àbí èyí tó tún padà wá ṣẹ̀, òun dáríjì. Ànábì a máa yan náfìlà títí ẹ̀ṣẹ̀ ànábì wa ń wú, hatta tawarramat qadama, ẹsẹ̀ méjì ẹsẹ̀ náà wá ń wú. Fakila la, nígbà tí wọ́n wá ń béèrè lọ́dọ̀ rẹ̀ pé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ìrẹ́ ló mọ̀ tó ń ṣe wàhálà báyìí, náà sì ti dárí ẹ̀ṣẹ̀ jì ẹ́, ó ti yáàfi rẹ̀. Fakila la qad ghafara Allahu laka ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar. Àwọn ṣe rẹ tó ti ṣẹ̀, Ọlọ́run ti yáàfi rẹ̀, àti tí tó ń bọ̀ lẹ́yìn, Ọlọ́run ti yáàfi rẹ̀, èyí ṣe ń ṣe tó ń ṣe wàhálà báyìí. Faqal sallallahu alayhi wa sallam, Ànábì wa ń sọ báyìí pé afala akuna abdan shakura. Ẹ jẹ́ kí èmi náà ò jẹ́ ẹrú kan tí ó máa dúpẹ́ fọ́lọ́hun, má jẹ́ ń ṣàìmoore sọ́lọ́hun. Ànábì ni wọn máa gbọ́ mi dáadáa, rẹ tó ń fi ìrun fi ráre. Ànábì tọ́lọ́hun tó ṣe wípé ó ti dárí ẹ̀ṣẹ̀ jì láàyè tó ti kọjá, àwọn tó tún padà wá ṣẹ̀ ní ọjọ́ iwájú. Ànábì ní afala akunu abdan shakura, ẹ jẹ́ kí èmi náà ó jẹ́ ẹrú kan tí ó máa dúpẹ́ fọ́lọ́hun, tó mọ̀ọ́rẹ́ fọ́lọ́hun náà, orí lálára tọ́lọ́hun ṣe fún mi látara kí ni? Látara ìrun yìí náà ni, látara ìrun táǹkì yìí la fi ṣe, la fi mọ̀ọ́rẹ́ fọ́lọ́hun, la fi dúpẹ́ fún Ọlọ́hun lórí àwọn ìdẹ̀ra tó ṣe fún wa lọ́kànjọ̀kan lọ́kànjọ̀kan tá a lè kà wọ́n tán. Rọ́ọ̀bì èyí tó tún tẹ̀lé, as-salatu madrasatun khuluqiyyatun. Ìrun ta wí, àṣẹ ilé ẹ̀kọ́ kan ni tá à ń lọ kọ́ ìwà rere níbẹ̀. Ìrun, ẹni tó bá kírun ẹ̀sán lákòókò rẹ̀ pẹ̀lú àwọn májẹ̀mú rẹ̀, pẹ̀lú gbẹ́gẹ́gbẹ́ Ọlọ́run ṣe ní káàkì, ẹ rí i pé ìwà rẹ̀ yóò yàtọ̀ sí ìwà táwọn ènìyàn ń hù láwọn ìwà burúkú. Bẹ́ẹ̀ni tó bá tún hùwà burúkú tí ń kírun, kò kírun náà pé Ọlọ́run ò gbàrún ẹ̀, kò kí gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní káànábì Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe gbàrún náà wá pẹ̀lú àwọn májẹ̀mú tó gbé kalẹ̀ pé ká fi kírun náà, kò kí bẹ́ẹ̀. Bó bá kí bẹ́ẹ̀ ni, ẹ rí i pé àwọn ìwà burúkú kan, àwọn ìwà kọ̀dọ̀ yìí, àwọn ìwà tó ṣe pé a lè bá lọ́dọ̀ ọmọ mùsùlùmí, ẹ rí i pé yóò kó nínú ìwà rẹ̀, a ní bá lọ́dọ̀ rẹ̀. As-salatu madrasatun khuluqiyya. Àṣé ìrun tá à ń kí yìí, ó dàgẹ́ bí ilé ẹ̀kọ́ kan ni tá à ń lọ kọ́ àwọn ìwà rere níbẹ̀. Ẹ wò, nígbà tí Ọlọ́run ròyìn àwọn ọmọ ànábì Ádámà, Ọlọ́run ròyìn wa pẹ̀lú nǹkan méjì kan. Nǹkan méjèèjì yìí náà, Ọlọ́run wá sọ níkẹyìn àyà náà wípé àmọ́ o, àní bá lọ́dọ̀ àwọn ẹni tí ń kírun. Allahu Akbar. Àní ṣe kí ni? Àwọn ìròyìn, àwọn ìwà yìí, àní bá lọ́dọ̀ àwọn ẹni tí ń kírun ní kíkí ti pàápàá tí òdodo. Ọlọ́run ní innal insana khuliqa halu'an idha massahu sharru jazu'an wa idha massahu al-khayru manu'an illa al-musallin. Ọlọ́run ní a dá ọmọ ẹ̀dá ènìyàn lẹ́ni tó máa ṣojú kòkòrò, lẹ́ni tó máa ṣe kí olójú kòkòrò tí ò ní ní àfaradà, kò ní ṣe kí ni, kò ní ní àfaradà nígbà táburú bá dé sí ẹ̀rí. Iza massahu sharru jazu'an, báburú bá dé sí kò ní ní àfaradà, kò ní ní sùúrù láti gbà mára, láti mú mára. Ọ̀kan, wa idha massahu al-khayru manu'an. Bọ́lọ́n bá ṣètò wá ṣínà fún, tọ́lọ́n gbàdúrà rẹ̀, tọ́lọ́n ní kóró ó tẹ̀ lọ́wọ́, kọ́lọ́n ó ṣínà fún, kọ́lọ́n ní kárìsì kí ó dà lọ́wọ́, kọ́lọ́n rọ̀ lọ́rọ̀, manu'an, kò ní máa fún àwọn ènìyàn, kò ní jẹ́ káwọn èèyàn ó lè rí ọlá yìí, kò ní lè ṣe tọ́ Ọlọ́run látara ń tọ́lọ́run kó lè lọ́wọ́. Manu'an, yóò máa di mára, yóò máa kọ̀ fáwọn ènìyàn, irọ́ o, irọ́, èyí máa bí mo ṣe gbà tí mo fi rówó mi, ẹ máa bí mo ṣe wàhálà tí mo ṣe, tọ́lọ́run wá gbàdúrà mi nísì, tẹ wá ń béèrè pé bá a ṣe yìí fún wa, bá wa ṣe báyìí, bá a ṣe báyìí, bẹ́ẹ̀ náà sójú ọ̀nà Ọlọ́run. Manu yóò máa kọ̀ ńgbà Ọlọ́run ti dálé lọ́wọ́, àmọ́ àti iná yóò wá di wàhálà, yóò máa ṣahun ẹ̀ sáwọn ènìyàn. Báburú bá sì dé sí náà, kò ní ṣe kí ni, kò ní máa ní sùúrù, kò ní máa gbà máa, kò láti máa gbà mára, yóò máa bára jẹ́. Àkílẹ̀ eléyìí, irú èmi náà lélẹ́yìí ṣẹ̀ sí. Ọlọ́run ní méjèèjì yìí, Illal musallin. Ọlọ́run ní àní ba lọ́dọ̀ àwọn ẹni tí ń kírun, àwọn kírun kírun tó ń kírun lákòókò rẹ̀ pẹ̀lú májẹ̀mú rẹ̀, pẹ̀lú fàyàbalẹ̀, tí wọ́n máa kí àlà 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 àlà, tí wọ́n máa fi àyílà fi kí àlásàrì, tí wọ́n máa fi àlásàrì fi kí magrib, tí wọ́n máa fi magrib fi kí ìṣáì, tí wọ́n máa fi ìṣáì fi kásùbà. Lọ́ọ̀ni àwọn kàtàkà yìí méjèèjì lọ́ọ̀ni ẹ̀ ní ba lọ́dọ̀ ẹni tí ń kírun. Illal musallin alladhina hum ala salatihim daimun. Lọ́ọ̀ni àwọn ta ni? Àwọn tó ṣe pé ìrun náà látìgbà tí wọ́n ti bàlágà wọn ò yé kí títí wọ́n fi kú, wọn ò yé kí, wọn ò fi gbà kan fi ìrun náà lẹ̀ pé ó rẹ̀ mí lẹ́nìí àbí bẹ́ẹ̀ kọ́, àkókò àyílẹ̀ àtó àbá, àlásàrí tó àbá, wọ́n yẹ pé àti àlásàrí àti magrib àti ìṣá ó kà ń dàpọ̀ fọlọ́hun ni. Àwọn eléyẹn kọ́ o, allazina hum ala salatihim daimun, àwọn tó ṣe pé lágbogbo ìgbà ni wọ́n fi ń kírun yìí, ẹ̀ ní báwa méjèèjì yẹn lọ́dọ̀ wọn. Allahu akbar. Izan as-salatu madrasatun khuluqiyyatun. Àṣé bàbá ń kírun lákòókò rẹ̀, ìrun yìí a tún máa fún wa ní àwọn ìwà rere hù. A máa ṣe kí ni? A máa lọ kọ́ àwọn ìwà látara yìí pé à ń kírun lákòókò rẹ̀ gẹ́gẹ́ bọ́lá ṣe ní ká kí, gẹ́gẹ́ bí anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe ṣe àlàyé ẹ̀ fún wa pé kí á kí. As-salatu, ìrun kíkí sẹ́, tanha anil fahsha'i wal munkar. Àṣé ìrun náà a tún máa ṣe kí ni? A tún máa kọ̀ fún wa, a máa gba àwọn ìwà burúkú kó lọ tọ̀dọ̀ wa, kó lọ́wọ́ wa, àwọn ìfàṣà, ìsọkúsọ, ìwíkúwí, ìrìnkúrìn. Ẹ bá rọ́mọ mùsùlùmí tí ń kírun gẹ́gẹ́ bọ́lọ̀ ṣe ní ká kí, gẹ́gẹ́ bá nábì Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe pa wá láṣẹ rẹ̀, ẹni máa gbọ́rọ̀ fàṣà lẹ́nu ẹ̀, ìsọkúsọ, ìwíkúwí, kò ní máa sọ tí ò dákó lẹ́nu, ẹni bá ìwà burúkú lọ́dọ̀ rẹ̀ lẹ́ni tí ń kírun sán gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní ká kí, gẹ́gẹ́ bí anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe ní ká kí. Ẹ mọ̀ ìyá mi, ìrun ta wí iṣẹ́ pàtó Ọlọ́run náà sọ inna salata tanha anil fahsha'i wal munkar. Ìrun a máa gbà, a máa kọ̀ fún ènìyàn, a máa kọ̀ fọ́mọ mùsùlùmí, a máa gba àwọn ìwà kan lọ́wọ́ ẹ̀, láwọn ìwà tí ò da, láwọn ìwà burúkú àtàwọn ìṣekúṣe ntọ́lọ́hun ò nífẹ̀ẹ́ sí, ní ohun tí Ìsìlámù ò yọ̀dá fún wa pé kí a ṣe. Àmọ́ ṣá o, ó yẹ ká tó lè máa ṣàlàyé ẹ̀ pé èyí ni ò wá já sí pé ẹni tí ń kírun lákòókò rẹ̀ ní déédéé ká máa rò pé huwa ma'sumun, kì í ṣànábì. Al-ma'sumun humul anbiya'u, pé ẹni tí ń kírun, irú àṣìṣe báyìí kò lè ṣe, kò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀, irú àṣìṣe a gbọ́dọ̀ bá lọ́dọ̀ rẹ̀. Ẹni tí ń kírun lákòókò rẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe ní káàkiri, àwọn àṣìṣe ó máa wá látọ̀dọ̀ rẹ̀ náà ni. Ẹ̀rí torí àwọn ànábì Ọlọ́run, àwọn láà gbọ́dọ̀ bá àwọn àṣìṣe lọ́dọ̀ wọn. Ama ana wa anta wa hum, ẹ̀mí àti rẹ̀ àtàwọn táyì ṣe ànábì Ọlọ́run, àṣìṣe kọ̀ọ̀kan máa wá. Àmọ́ ohun tó bá ń ṣẹlẹ̀ ni wípé bẹ́ẹ̀ ni tí bá ń kírun lákòókò rẹ̀ kí ẹ bọ́lọ̀ ṣe ní káàkiri pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ẹ́ bá ṣìṣe bá wá látọ̀dọ̀ wọn tó ní pé ah, ohun tí àwọn ṣe yóò dáa, fasur'anu ma yatubuna ila Allahi subhanahu wa ta'ala. Ẹ pé ah, ohun tí mo ṣe yóò dáa, ah, ìrùnkírun, ìsọkúsọ mo sọ, àṣekíni, a sì pàṣẹ padà sọ́dọ̀ Ọlọ́run láti lọ wá tútúbá, láti wá àforíjì látọ̀dọ̀ Ọlọ́run. Bó ṣe rí nu, kì í ṣe pé ah, huwa ma'sum, akéré tuntun ṣe báyìí. Àṣìṣe ó wà, ó lè jẹ́nu ọ̀rọ̀ sísọ, ó lè jẹ́nu fatiwa ńgbà míì pé àwọn sọ báyìí, ó sọ báyìí, tó sì tó wá hàn sí wípé èyí tó ń sọ ò jẹ́ bẹ́ẹ̀, ká máa ti wá mú wípé àfàjẹ́ bẹ́ẹ̀ sọ báyìí lánàá.
Bàbá àfa bá ṣe ìtìrọ́f pé ètí mo sọ lánàá bẹ́ẹ̀ kọ́, ẹ̀rẹ́ ẹ̀ ní fún mi, àṣìṣe ló bá mi. Fasuran àbóṣe ó hùwà kan tó fi jẹ́ pé ó fi ṣe kíni, ó fi ṣẹ̀ níwájú Ọlọ́run lẹ́ẹ̀kan náà, ó ṣe kíni, ó sì padà sọ́dọ̀ Ọlọ́run, yóò wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run níbi tó ṣe yẹn, torí ṣètọ́ọ̀nù ni ló ṣe bẹ́ẹ̀ fún òun, ló tì í débẹ̀ yẹn. Ọlọ́run náà sì ti sọ fún àwọn Kùránì wípé innal ladhina taqaw idha massahum ta'ifun minash shaitani tadhakkaru fa idha hum mubsirun. Àwọn ẹni tí tó níbẹ̀rù ètò wọn Ọlọ́run, tó nípayà wọn Ọlọ́run, láwọn ẹni tí ń kírun, ẹni tí ń kírun déédéé lásìkò rẹ̀, ìbẹ̀rù Ọlọ́run bẹ pẹ̀lú rẹ̀ ni, ìpayà Ọlọ́run bẹ pẹ̀lú rẹ̀ ni. Idha massahum ta'ifun minash shaitani, tó bá ti wá di pé àṣetánì kó sí wọn lára láti pé wọ́n lọ ṣe nǹkan kan, àṣetánì tí wọ́n lọ sí ibi tí ò dáa, níbi ìmá jálù òfin Ọlọ́run lójijì. Idha massahum ta'ifun minash shaitani tadhakkaru, ara tètè fún wọn lẹ́ẹ̀kan náà pé èyí tí mo ṣe yóò dá, ṣetán ló ṣe bẹ́ẹ̀ fún mi, yóò wọnú rẹ̀, yóò wọnú rẹ̀ lẹ́ẹ̀kan náà pé èyí tí mo ṣe yóò dá, Ọlọ́run ò fẹ́, kọ́dà èmi náà mo wá ṣe báyìí. Tadhakkaru fa idha hum mubsirun, Ọlọ́run wa tají, yóò wá padà sójú ọ̀nà Ọlọ́run, yóò wá foríjì lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ wípé lágbájá òun kírun, olótún ṣiṣẹ́ báyìí, olótún báyìí, ẹni èyí ni ò pé kẹ́ni tí ń kírun kó má káṣìṣe má wà látọ̀dọ̀ rẹ̀. Huwa laysa bi ma'sum, innamal ma'sumuna humul anbiya. Àwọn tá a gbọ́dọ̀ bá àṣìṣe lọ́dọ̀ wọn, àwọn náà ànábì Ọlọ́run. Èyí ni wàá já sí wípé nígbà tó Ọlọ́run bá ti wá sọ bẹ́ẹ̀ ni wípé àwa tá à ń kírun náà ni wọ́n máa bá ìwà burúkú lọ́dọ̀ wa, èyí ni ò pọ́n wá lé. Bó bá sì ti wá ń bá ìwà burúkú lọ́dọ̀ wa, àtúnṣe mùsùlùmí gidi má, ìrun tá à ń kí gan, ìrun náà kò dúró déédéé, kò mọ́. Torí ẹni tí bá ń kírun fọ́lọ́run lákòókò rẹ̀ bó ṣe yẹ, àwọn ìwà tá a wí tó jẹ́ àwọn ìwà burúkú kéékèèké tàbí àwọn ìwà tí ò dá, àní bá lọ́dọ̀ ẹni tí ń kírun. Ẹ̀rí ẹ mọ̀ ìyá mi. Bẹ́ẹ̀ náà sì tún ni bẹ́ẹ̀ yẹn bá ń kírun, ẹ rí i pé gbogbo ohun tó jẹ́ ẹ̀ṣẹ̀ pátápátá yóò máa jìnnà sí. Àní rí ọmọ mùsùlùmí tó jẹ́ mùsùlùmí sáún tí ó máa kírun, ṣe pé àwọn ibi tí ò yẹ ká lọ bá la máa bá, àbáwọn ìwà tí ò sí la máa bá lọ́dọ̀ rẹ̀, báwọn ààyè tí ò yẹ kí á bá ibẹ̀ láti máa lọ bá. Ìbásọ́lẹ̀ kan wípé ọgbà tó Ọlọ́run ní inna salata tanha anil fahsha'i wal munkar. Ìrun tá a wí iṣẹ́ a máa gba àwọn ìwà burúkú lọ́dọ̀ ènìyàn, àwọn ìwà kọ̀dọ̀ yìí, àwọn ìwà tí ò dáa, a máa gbà kó lọ́dọ̀ àwọn ènìyàn. Ọlọ́run náà sọ bẹ́ẹ̀, ìwúkúwìí, ìsọkúsọ, Ọlọ́run máa gbà lọ́dọ̀ àwọn ènìyàn. Bí a bá sì ti wá ń kírun, gbogbo ẹni tí ń kírun tá a mà lọ́mọ ọ̀ya, tá a mà tẹ́ni nímọ̀ mùsùlùmí, àti di nǹkan kan náà, àti di kíni, àti dọmọ ọ̀yá, láti ṣe pé láti máa bára wa ṣe. Ẹ bá rí mùsùlùmí tẹjọ aládùúgbò tó sì ń kírun, tí wọ́n mọ́ṣáláṣí déédéé, ó ti di dandan kẹ́ ẹ bá ṣe pọ̀, ó di dandan kẹjọ ṣe ọmọ ọ̀yá. Tó bá sì ti ń kírun ẹ, ó ti di dandan pé kí ẹ máa ń sọ̀sọ́kúsọ sí. Ẹ ti di nǹkan kan náà, ẹ ti rò pọ̀ mọ́ ara yín, ẹ ti di nǹkan kan náà, ẹ ti dọmọ ìyá nínú ẹ̀sìn. Ẹ rí i pé bí àbá ti ń kírun, àwọn nǹkan kan wà tó ṣe pé ó ti dèwọ̀ tá a gbọ́dọ̀ máa fi lọ̀ ọ́. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí anabi ń kí àwọn ọ̀rọ̀ ogun, nǹkan ogun fún àwọn sàhábà níjọ́ kan, arákùnrin kan ó ń sọ fún anabi wípé Ya Rasulullah taqillaha. Arákùnrin náà sọ fún ànábì ń gbé lójú tirẹ̀, ànábì ò pín àwọn nǹkan yìí dáadáa, ànábì ò pín gẹ́gẹ́ bó ṣe yẹ ká ànábì ò pín. Arákùnrin yìí ń sọ fún òjíṣẹ́ Ọlọ́run pé kí ni taqillaha, páyà Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run, èwo ló ń pín yìí rí òjíṣẹ́ Ọlọ́run. Faqala sallallahu alayhi wa sallam, ànábì wa sọ wípé wailak, bọ́ọ̀ ni tiẹ̀ ṣe jẹ́, kí ni tiẹ̀? Awalastu ahaqqa ahlil ardi an yattaqiya Allaha. Bí ẹ̀kan bá tẹ̀ wá bẹ̀rù Ọlọ́run ọba, yóò wá pẹ́ Ọlọ́run ọba lérí ilẹ̀. Ìbéèrè mi ni lẹ́ni àkọ́kọ́ tá a mọ̀ pé àbí òun bá tẹ̀ wá nípa Ọlọ́run ju tatún ni tí ì bá ṣe mi òjíṣẹ́ Ọlọ́run. Ànábì ń sọ bẹ́ẹ̀ fún arákùnrin yìí. Ẹ̀rí ànábì ń sọ bẹ́ẹ̀ fún ọ̀kan nínú àwọn sọ̀hábà. Wọ́n sọ fún ànábì wípé da'ani adribu unuqa, àìrí ànábì fi mílẹ̀ kí n bérí ẹ̀ dànù, a lè kí n bẹ́ kí n gbé kí n bẹ́ lọ́rùn. Sọ̀hábà wọ́n sọ bẹ́ẹ̀, ọ̀kan náà sọ̀hábà sọ bẹ́ẹ̀ fún ànábì torí pé kó wá sọ yìí pé òjíṣẹ́ Ọlọ́run ni ẹ̀ka sọ pé kó bẹ̀rù Ọlọ́run, kó páyà Ọlọ́run níbi nǹkan tí ń pín. Ìgbà ànábì fẹ́ ṣàbòsínú, hasha lillah, bí wọ́n bá tẹ̀ ṣàbòsínú ànábì kọ́ sallallahu alayhi wa ala alihi wa sallam tasliman kathira, sallallahu alayhi wa sallam. Ànábì ni sọ̀hábà yìí wọ́n sọ yìí pé jẹ́ kí n ṣe kí ni, kí n bẹ̀rù ẹ̀ dànù. Ànábì ni la'allahu yusalli aw kama qala sallallahu alayhi wa sallam. Ànábì ni ó lè jẹ́ yẹn kan ní tó yẹ pé ó ń kírun lákòókò. Ẹ̀rí ẹni pé ànábì fi yé wa ń bẹ̀ wípé bọ́sì bá ti wá da àti bá ti dọmọ ọ̀yá tó jẹ́ mùsùlùmí dárí tí ń kírun lákòókò, tí ń kírun pẹ̀lú wa, ẹ̀rí àti di nǹkan kan náà. Ẹ̀rí ó ti di pé àti dára, ó ti dọmọ ìyá wa nínú ẹ̀sìn. Ẹ̀rí aburú ò gbọ́dọ̀ tọ́ sí látọwọ́ wa. Nítorí ànábì fẹ́ lòun mẹ́rin jẹ́ ìrun ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin, gbogbo tí a kà yóò pọ̀ sákòókò. Ẹ̀hun tí ìrun gbé ṣe ní ìṣẹ̀mí ọmọ mùsùlùmí tó bá ń kírun pẹ̀lú Ọlọ́run, àárín pẹ̀lú Ọlọ́run yóò máa dùn. Ẹ̀rí kò ní sí bẹ̀rù láti fi bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ó bá fẹ́ bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ọ̀nà olóògbà tó fi bọ́ Ọlọ́run sọ̀rọ̀ tó péré ní mùsùlùmí, wàá ṣàlù àlá, wàá sì yẹn náfìlà, máa wá wí tó fẹ́ wí fọ́lọ́run. Lára nígbà tí bá ń kírun tí ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, gẹ́gẹ́ bí inú hadisi tí a kà, hadisi kudusi, alhamdulillahi rabbil alamin arrahman rahim, bó bá ń sọ Ọlọ́run náà máa fún ẹ lésì pé a lágbájá sọ báyìí, ó dà èmi náà sọ báyìí, lágbájá béèrè nǹkan báyìí, èmi náà ṣe nǹkan báyìí fún ẹ. Ìrun la fi ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ẹ mọ̀ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin. Ìrun ṣe pàtàkì ìfún rẹ tó bá ti máa kí tẹ́lẹ̀, èyí tó gbọ́ yìí kó múra sí láti máa kí, kọ́lọ́n bá lè dárí àwọn kan tó ti kọjá, kó dárí ẹ̀ṣẹ̀ jẹ tó ti filẹ̀. Ẹ̀rí kọ́lọ́n ṣànà máa gbogbo wa. Ètí àṣọ yìí náà kọ́lọ́n jẹ́ kí kó wúlò fún wa ní gbàgbà ilé ayé àtàlìkíyàmá, àtàwọn àtẹ̀yìn náà tẹ́ ń gbọ́, kọ́lọ́n jẹ́ kí ó lè ṣe wá ní àǹfààní. Àwa fi àkókò yìí fi ń bẹ Ọlọ́run fún gbogbo àwọn ẹni Ọlọ́run tó ti kọjá, láwọn àfáàfáà, àwọn ìmáàmù, àwọn ìyá ẹlẹ́sìn tó ti kọjá lọ́wọ́, tó jẹ́ àwọn ìyá wa tó ti kọjá, pàtàkì jùlọ àwọn ìyá wa tó lọ, tó wọlé lọ láìpẹ́ yìí, tí ń jẹ́ ìyàwó bàbá wa Alhaji Seif Saka Àríkọ́ṣe, kọ́lọ́n kó bá a dáríjì wọ́n. Wájú tó ń kọjú tí Ọlọ́run jẹ́ kí ó dáa. Ọlọ́run ṣe ìjọ ní ìjọ kan, ṣe wọ́n ní èrò àlìjánná. Àwọn ọmọ tó wá filẹ̀, kí Ọlọ́run bá èdè àìyedè ọlọ́mọdé wọ àárín wọn. Gbogbo iṣẹ́ ìṣọ́ wọn mọ́ṣá fàlùbáríkà sí àwọn náà tá a wá bí ẹ̀mí gùn àtàláfíà ara wọn ṣàbọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn ọmọ ìyá wa ti ń ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ yìí, Ọlọ́run dákun bá wa pẹ̀lú wọn, bá a dó tì wọ́n. Ọlá ìjẹ́kànṣe tọ́lọ́run. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira.
Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.